They say when God is with you, nobody can be against you. Still on this justice for Mohbad. My people, if only Wunmi know yesterday, she for no grant that interview. Because ever since that interview, omo, no be small secret dey fall out o. 30-second video matter wey Adura carry give Yomi Fabiyi, na im dey bring different different chaos on this cyberspace like this. My people, so many matter dey this ground o, so many things. Make I no come dey tell una. Make una make sure say una watch the video from beginning to the end, so that una go use una ear hear am, make e no be like say na me come dey talk wetin no dey. Wonders, they say e shall never end. Mohbad must definitely get justice. Yes o. Anyhow wey dem wan carry am go, carry am come, justice must surely prevail. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Yes, sir. Mo fẹ́ fi sí back camera.
Àwọn onípátá pupa. Dádé ṣe.
What Tony Monaco is telling you that my lyrics are not just lyrics. They are
Àrí o.
Mo ti fẹ́ máa fún ní.
Mo fẹ́ fi sí back camera. Mi ì ríran dáadáa, mo ń bọ̀. Okay.
You are destined for success.
Amen.
You started with humanity, passion. That I want this brother. Whatever it is, he has dream. He had all his tracks. He compiled them to an album. Do you know what? They don't allow him to even perform again.
Justice for Mohbad. Oró ńlá lè dá.
Somebody is planning the same thing for you because you have a brighter future.
Ní tẹ́ ẹ pamọ́ lẹ̀ tẹ́ òjò
Somebody is saying you don't like the way you're talking. Somebody is saying go and attack him where he is. That is why some criminals were able to bring themselves together to come and attack us. Where we are having our own fundamental right of the press conference.
No, kò tí come live, ọ̀dọ̀ Bùdá Láti wà.
It's because they think that is the way Nigeria is. Somebody will be going after your son. Somebody will be going after your son in the university he is. What will happen if they come and tell you? Because they don't like it, they took his life. When you are silent, What's going to happen about you?
Police command láwà.
Well done, officers.
Well done.
Thank you for your service. We appreciate you. Ẹ kí àwọn ọlọ́pàá ẹgbẹ́ sọ́dọ̀ wọn. Ẹ̀yẹ́ wa, they deserve our appreciation.
Wọ́n ní ká pe wèrè lọ́kọ̀ ìyàwó.
They are putting their lives on the line for us. Police work is not just about the salary. We all have to understand that we need to know that what they are doing Is also, it needs our commendation, we need our cooperation.
Police command Ìkẹjà.
And that is why we are volunteering ourselves today under the sun with our sweat. That we are ready to work with the police. Gbogbo ìta sọ yìí, justice for Mohbad, the truth is for you and I. It's for the daughter of the person that is antagonizing us. It's for the protection of the son of the person that is opposing us.
Yes.
It's for the protection of the son of a police officer. A police officer is protecting another person's child. And somebody is envying his son. They want to take the life of his son. Who will guide their own son? We need a society where the duty of care, we value human lives. One of the reasons why we are not growing as a nation is that we place less value to human lives. Compliance and maintenance are our big problems. And then we have to start addressing this.
A sì wà lẹ́nu gate.
We have to start volunteering. We have to start giving back to the society. If Nigeria is good to you, then you should be thinking of giving back.
Olórí ẹbí lè Perkins rèé.
Start raising your children. Tó bá ti wà lọ́dún Teach your children.
Perkins, wow.
What are they doing in this community that you know that you can volunteer? If it is 2 weeks out of your holiday, go there, go and do a pro bono.
Ọ̀ tí dèbí àti Mama T.
Be of community service. Òdìgbà tí èèyàn bá ṣe lọ sọ pé òkè o, ọgbẹ́yàn lọ sẹ́wọ̀n, ọ̀ lọ sí kóòtù, wọ́n á ní for this sin you have committed, go and do community service.
Sísá Àṣàbí, ẹ jẹ́ máa bá mi wo Sísá Tẹ́ni tó bá wà ń takẹ́jẹ́ mọ́.
No, let's start raising a better society. And that is what we are asking for. Mohbad is going to get justice.
Yes.
The movement is growing. It's growing by the day, and they must establish the truth. They must establish the truth, and the truth must be what? Established. Trust me, if I stop talking, another person will start talking. If they take my life in the course of this struggle, another person will start talking.
Nobody will take your life.
Jésù, they will not take your life.
Nobody.
Àwọn bàbá yín There are many tongues, there are many tongues out there.
Ẹ bá mi send nọ́mbà sí ẹ ṣàṣàbí ẹ send nọ́mbà mi sí Dasola.
We're not going to be backing down. We know the truth. We are only relying on the police to do their job. We don't want to put
Ọ̀kẹ́ send nọ́mbà ẹ sister Àgbékẹ́.
Are you what I'm saying?
Sister Àgbékẹ́ ò sí láì.
We just want to appreciate the fact that we have a police that is willing to work with us. And that's why I'm giving kudos to the current commissioner of police. He is a father.
Kudos.
When I met with him, he said it straight up.
Mú second phone mi wá.
Father, I am a honest police officer and I want us to get to the root of this matter. And he swung into action. He's not even up to 2 weeks. He's already listening to us. What else do we want as people?
A round of applause for the police commissioner.
Bàbá rí ọlọ́pàá tó bá ṣe dáadáa, a máa pọ́nlé, a máa ní, a máa pọ́nlé. Bàbá rí tó sọ pé òkè owó ẹ̀jẹ̀ làwọn fẹ́ gbà. Owó ọmọ kékeré, ọmọ 27, kó máa rún kú lọ sí mọ́ṣúárì. A sọ fún yín pé ṣẹ́gun tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín kò tiẹ̀ lè. Torí pé àdìẹ́ tó pé àdìẹ́ tó sí kò sọ́run kankan bí kan. Ilé ayé yìí, ilé ayé yìí. A máa ń rí ohun tá a bá ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ máa di à ń lè sọ síta ní. Our conscience are they arrest us almost every time. That is why I'm seeing everybody work of conscience. Look into this Mohbad's case. Look into this Mohbad's case. Is there a natural death? The cause of death have been determined to certainly. Whatever the case may be, we want them to establish, bring out the truth. What actually fight. If it was from outside, why are they removing the CCTV? Why are the neighbors unwilling to now drop the CCTV? Oh, but the police are ready to work. Lẹ́yìn kí nǹkan yẹn mọ́ lúwo ni ó máa jáde. Ẹ dẹ̀ máa wú jáde ọlọ́pàá. Ẹ máa wú jáde. Anything, anything, ẹ máa wú jáde. Táwa ní ọmọ Nàìjíríà ló àti ṣe ẹrú. We are not ready to go down for we exercise our right to maintain peace. But if you don't think while we are exercising our rights, taking our lives to the next year,
Back camera ló wà.
Because God will do his work. When God is doing it, orúkọ yẹn jẹ́ ẹ̀mọ́ ẹ̀ mọ̀ lára.
Ó ti bẹ́ẹ̀ gbé
If you do it in a good way, history will what? If you do it in the wrong way, history will do what? So let us do it in the right way. And everybody
Sister Miriam, God bless you.
Hello, Sadasola.
Peace in the building.
Wọ́n máa bá síbi Archbishop kìíní yẹn.
Báyìí, Archbishop Báyìí. Archbishop Báyìí. Archbishop Báyìí Memorial Church.
Ẹ
Sórí agbowó yìí lọ́dọ̀.
Archbishop, that there is no peaceful rally here. Yes, Commissioner Police thank you welcome us.
No one knows tomorrow. No one knows tomorrow.
We are just going to tell him our
No one knows tomorrow.
We are citizens of this country. Everyone is a citizen. Nobody is an island. So please, yeah, we have the right. So, yes, sir, we have the right to live. Like Yomi Fabiyi said, is not here to support anyone. We want justice. Aluta continue.
Uncle Yomi ti kúrò ńbẹ̀.
We appreciate the good people of Nigeria for supporting this our effort. We are grandpa and grandma, and we are youth. We have a young boy, young girl. We don't want anybody.
Wọ́n máa tó dé, wọ́n bọ̀. Wọ́n bọ̀.
You understand now? We need to have the right to live. Nobody has no right to terminate somebody's life unnecessarily.
Want them to come out and tell us what transpired within them and Mohbad. Because no how darkness will not be able to see light of life. And that is what is happening. They are just playing. All those things they are doing is Satan play. I remember in
Ó ti wọlé. Ó ti wọlé.
But now we know the way.
Park nínú mọ́tò yẹn,
Nobody is showing us the way again. We know that we have the right to live. You understand? In as much we abide by the rules, by the constitution of the country that enhances our freedom of speech, our freedom to live, and every freedom of freedom under the United Nations.
No one knows tomorrow.
That is why we are clamoring that want to know who killed Not too much question.
Mohbad.
Who kpai Mohbad? Once again, who kpai Once again, who kpai Once again, who kpai
Mohbad? Mohbad. Mohbad.
Mohbad. The power that hide under a finger. Let them come out. Talk boldly. If you talk boldly, be able to know how we can handle the issue that is for you. But when we enhance this nullity, we cannot just hold our hand. For our brothers, for our sisters, for our grandchild, for our extended family, for all our youth to be clandestine. We not stand for that. We cannot attest to that.
No one knows tomorrow.
History we are forward.
No one knows tomorrow.
Sá bùrọ̀ láti mò ń gbọ́ yín sà.
Tó nílò sí mẹ́rin ni.
Rárá, wọn ò tí débí sà. Àwọn àti mama tí wọn ò tí débí.
Lẹ́yìn ọlọ́pàá dúró tì í.
Kí lẹ sọ sà?
Lẹ́yìn ọlọ́pàá dúró tì í.
Ẹ àwa náà ni.
All right.
Yes, sir.
Ọ̀rẹ́ àti ẹ̀ka sàn sà, ẹ kú ètò sà.
Ẹ jẹ́ kí n gbé fún bùrọ̀ Ayọ̀mí.
Always there for him. Never thought I would survive. Never thought I would walk through the fire and face my people. Many hoped I would stay a fugitive. They thought I would run. Instead, I stood before the justice system, spent time in jail, and faced everything head on. Why you change the story again and again? But God sees all. The truth does not shake. The lies will fade, the time will reveal everything. I have been broken, but I am not destroyed. And when the truth finally speaks, I pray your heart is strong enough to bear it.
Olórí ẹbí kí
Olórí ẹbí.
Yeah, Ayọ̀mẹ̀.
Yàrá bàbá.
Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́ ta.
Ṣé gbogbo ẹnu?
Yeah, a máa
Ẹtú ti káwọ́ lẹ́rọ̀ báyìí. Bàbá Bóyé.
À ń wòye náà ni. A kà fọ́ lẹ́rọ̀ à ń wòye.
Àwọn àmì tó bá ti di 2:30 a máa wọlé, afẹ́ káwọn èèyàn dé jọ.
All right. Ẹ kúṣẹ́.
So ẹ̀wọ̀n pé torí change of venue yẹn, àwọn èèyàn ti lọ sí Ọjọ́ta. But tó bá di 2:30 a máa wọlé, àlè lọ jókòó sínú command.
All right.
A máa tún máa stream náà lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ kúṣẹ́.
Ẹ ṣé bàbá.
Ayọ̀mí, mo appreciate yín.
Orin Tade Monaco ni ẹ. Please follow Tade on TikTok. Please follow him. Follow him back. He's a very nice guy. Tade Tade Monaco.
Tade Monaco. Who
Mohbad, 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 justice for Mohbad. Àwa oya, let's go.
Àní Mohbad ti ń dá àwọn ìyá yìí lọ.
Àwọn ìyá tí ò fẹ́ gbà.
Kekis.
As una know, na on top the matter we still dey.
Yes.
Wetin kill Mohbad?
Who kpai Mohbad?
And na wetin happen Una talk say Mohbad come show, say he fight him friends for show.
Wetin kpai Mohbad?
We dey the show, nothing happen for the show. Eh?
Speak loudly.
We dey the show. Eh? Una just dey lie, dey lie, dey lie, dey lie. But right now, we dey tell you say we no go gree for anybody. Eh na, we no go gree for anybody. You know mumu.
We no go gree o, we no go gree.
Since 2023 to this time, and you haven't given us a genuine
Analysis of what happened.
What happened to that guy?
Nylon bag náà fi gbé Liam sáré.
The nylon bag.
Mosquito criminal offence.
What they are doing.
No, I hate black people.
Wọ́n má bàa gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ òye ìyàwó rádaràda kọkọ jáyé. Wọ́n máa dá wa náà 10 years à nísìnyí. Ọba pààyàn, àwọn tó máa pa máa kú, àwa kọ́ tún máa dìde. I'm telling you. Ọ̀ lè máa pa wọ́n mọ́ wa kọ́ máa pa wọ́n kọ́ ìjọba máa fún wa ní justice.
Tí wọ́n bá lọ fún ọdún.
Nobody impose me, mo impose ara mi. If I die with it, kò mean.
Wunmi, tell us.
Mo dẹ̀ mọ̀ pé mi lè kú.
Ó lè kú lórúkọ Jésù.
Àmín.
Ẹni bá ló máa pa ẹ́ lábàá lọ.
Àmín. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn.
Gbogbo wa tá jáde.
Come water.
Water go.
You no carry mineral. Go back, go carry mineral come inside.
Hello, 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 Tom.
Wọ́n sọ dodo, you cannot say òdodo.
Hello. Tom Moore, are you still here, Tom?
Yeah, the family sef go
Ọ mi ti tán. Okay, máa fún yín lọ́dọ̀ mi.
For that one, and the DPP, they announced that the nurse and are going to be are going for
Four, we take four. Oya, give me change, 200.
I said it.
Thank you.
We should not release Spending and the nurse because they have a lot of things. But because of these people that want to make names, they went out to release suspect and the right suspect. But right now, I'm happy. Now I'm happy. They are going to be going back there.
Just tell that car. That car, that cab man that you are going to police command.
Spending. They still have They still help.
Okay, fair to talk.
No talk
Eléyìí ìwọ ló máa rí eléyìí tí ò dá, eléyìí ìwọ ló máa rí ìyẹn tó dá, ìyẹn ló. Ta ló fi ẹ́ joyè ọlọ́pàá dé for him? Ta ló fi ẹ́ joyè ọlọ́pàá dé for him? Ṣé wọ́n lọ kó ẹ kú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó wá ń fi orí ara ẹ ṣẹ̀dá ara ẹ gba ìpè tó tẹ̀? Ta ló bá tiẹ̀ jẹ́?
Wàhálà tẹ́ ń play MFM ni.
Àwa la gbé ẹ lẹ̀ lóde ilé wa lẹ́nu. Àwa la gbé ẹ lẹ̀ ni. Wọ́n dẹ̀ máa ní wa lára. Màmá tèmi tí ò gbé mi lẹ́sìn, o ò fẹ́ kán jèrè mi. Àwa máa bully wa lójoojúmọ́. Wọ́n ṣépè fún ẹni. Wàá máa ṣòṣì àtórí burúkú, wàá máa change picture, wàá máa ṣe rádaràda. Kán tó mọ̀ ti Ẹ wò pátá àjẹsán.
Ẹ káàsán sà.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Téèyàn bá
Ẹ káàsán.
Wọ́n kí yín ni.
All right.
Jábíamọ, ìwọ mọ̀ nǹkan tó ń já, ó ò lè ever mọ̀ nǹkan tó ń jábíamọ because in generation they do not know what is called abíamọ. Tí wọ́n bá jábíamọ, ṣábíamọ, ṣé ẹ rí? Ṣé ẹ rí? Nonsense and ingredient. Kò sí kan tí wọ́n fẹ́ wò lára ẹ tó lè wùyàn sọmọbìnrin. Àkókò mi sàn jù rádaràda lọ. Òpònú aláyé ràdà. Tọ́ba tó máa tọ́ba ní kọ́ máa sọ̀rọ̀ ìwọ òun tó ẹni tó mo máa kàn ń wẹ̀ báyìí. Physique ò ní. Kò sí kò face ò ní. Wàá gbé irun sórí nínú tó máa wọ́n òṣìwọ́ ló ń wọ̀ yẹn for cry. Go and lose that dirty hair and do for all back. Lọ tún irun yẹn kó lọ ṣe all back nífẹ̀ẹ́ máa rí irun wèrè lójú ẹ̀ mọ́. Ìyẹn ló máa fi ń kí ọkọ ẹ̀ kọ́kọ́ káàbọ̀. Go and lose that dirty hair from your hair. Kó lọ kó fọ́ kó lọ ṣe all back. Fọ irun ẹ, ṣe hair routine yẹn. Ó yẹ ṣòṣì mọ́. And cream seller náà kò dẹ̀ ní dáa fún pẹ̀lú bó ṣe ń fa ẹlẹ́jẹ̀ mu yẹn. Gbogbo skin ẹ rí di ó dry. Fa ẹlẹ́jẹ̀ mu ṣe gbogbo ẹ̀. Bí àwọn ló dẹ̀ kí n mú mi kò yé mi. Dandan ni kíyàn pupa ni. Wàá ṣe tán wàá wà ní òwò níkà. Ikùn asọ̀kalẹ̀ ikùn ẹ̀gán tó fẹ́ máa dúró sórí òbò. Ọmọ tó ọmọ ọdún ọmọ méjì pé báwo ló pé tó bá fẹ́ pàdé ọkọ ẹ̀ wọ́n ní babe, babe. Tó bá fẹ́ di no, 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 ìyá ni kò continue kò jókòó kò lọ máa ṣe Because kò miss ẹ̀ nà gbà ẹ̀ ta ló fẹ́ miss wo bó ṣe rí nà.
Lè lágbára o.
O lóró náà gidi ò ṣe gbogbo ẹ̀ wàá máa wá wọ àwọn top kan bí arúgbó. Kí ló ṣe é? Go and take care of yourself o. O fẹ́ máa miss life o. Àfẹ́ kó kú bẹ́ẹ̀ yẹn o. Ní ẹ̀ burú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap o, ká lè enjoy program yẹn, jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹni ṣe kankan kan á ti gbé yín á ti gbé. Ṣé ẹ rí MFM yẹn kò ní dá fún ẹ kí kóró gba ẹlẹ́nu. Ní ẹ̀ bàjẹ́. Àwa la ní kí ẹ bí ẹ kó máa kò dẹ̀ ní dá fún ìyá àgbà tó wú ẹ̀ gan náà. Ó ti gbẹ́yẹ sí ẹ láyà. Àwa la ní kí ẹ bí ẹ kó máa wà, àwa la bá tiẹ̀ jẹ́ ni. Àbí wò dẹ̀ ló wá fẹ́ máa disturb orí TikTok wèrè. Ìṣẹ̀kúṣẹ̀ náà nìyá yẹn náà mú tó fi ṣẹwọ́. Ìyẹn ṣe máa fi irú eléyìí ṣẹwọ́ tó máa ní káwọn kí life àwọn yòókù dá. Òun ló jẹ́ kí ọmọ Wùnmí yẹn kí gbogbo wọn máa níṣòro.
Nígbà tí yóò fi ọmọ òṣìṣẹ́ wọ́. Ẹ pẹ́ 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 pẹ́, ẹ máa fi rírí ṣaláìrí, ẹ máa wò ó. Ta ló fẹ́ máa bá sórí burúkú àti nonsense? Ta ló fẹ́ máa bá ṣòṣì? Tó bá wá sórí ọ̀dọ̀ yìí, tó bá bú yín lẹ́yìn, tó bá tún dọ̀là, ó tún bọ̀. Ẹ tún wò ó, ẹ máa wá mute fún, ẹ máa mute fún, ẹ máa èèyàn mélòó lórí tó wá ń gun orí òkè? Àwọn èèyàn gidi wo lórí tó wá engage lórí òkè? Ta ló fẹ́ bá wèrè dòwò pọ̀? Tá a bá tún sọ pé kó má dàbí pé ẹ kakọ̀ tiẹ̀ tún gbẹ̀ wá tún wá máa ṣe bí olórí burúkú tí mo bí o jámọ́ kan.
Tèmi, yéé gbó bí ajá, gba Nàìjíríà lọ.
Tap, tap and share, please, guys.
Gba Nàìjíríà lọ. Tèmi, yéé ṣe bí dìgbòlugi.
Ṣé Tẹ́mi ń gbọ́ ni? Ṣé ó ń ké ni?
Olórí burúkú. Kíyà Mohbad kó mọ jáde fún Wùmí. Wùmí ò lẹ́nu láti lè fi sọ̀rọ̀. Ó lọ sí aṣẹ́wó, olè olè jàgùdà á lọ kó lóun kígbe.
Kí Mohbad tún ti jáde.
Mohbad ó máa gba petition bíi 10 lọ́wọ́ yìí. Naira Marley ń bọ̀ fún un.
Aníní.
Prime Boy wà ńlẹ̀.
Aníní. Tèmi Platform, aníní, aníní, olè, ó ti kówó jẹ lórí pẹ́ǹdì fẹ́ǹdì olórí burúkú Wùmí.
Wọ́n pọ̀.
Ó wá ń ta góòdì. Ṣó ń ta góòdì tẹ́lẹ̀ kó tó sọ wípé òun gbẹnusọ fún Wùmí? Òfò ló máa ṣe, òfò ló máa ṣe, Tèmi Platform. Yé gbó bí ajá.
Àmì o, ló máa ṣe.
Olórí burúkú, olòṣì. Kò síbi tí Wùmí fẹ́ sá sí mọ́. Kọ̀rọ̀ ayé ti dí mọ́, kọ̀rọ̀ ọ̀run gan ti dí mọ́. Ọlọ́run ti tú láṣọ síta. Ẹ̀sìn lẹ máa ṣe lápapọ̀. Tèmi Platform, yé gbó bí ajá, olórí burúkú, olòṣì, ọmọ olè fọ́ ọlọ́run gògùn bí ọrùn àgùnfọn olóbó.
Ẹ mọ̀ ìtàn ṣe ń ké.
Ò ní kú bí táṣọ ẹ wà.
Right up Naira Marley yẹn ló ń jẹ́
Tèmi Platform.
Ṣé one by one?
kó máa ké.
Ah.
Ò ní kú bí táṣọ ẹ wà.
Ẹni ẹ rò pé hold on.
Tó bá yín ti Yomi Fábíyì, bó ṣe ń ṣe ló ń bí ẹnu. Òfò ló máa ṣe, wàá gbọ́mọ sí ni.
Hold on.
Tèmi Platform, yé gbó bí ajá, yé ṣe bí ìdìgbòlugi, yé ṣe bí ẹni tó gún lábẹ́rẹ́ wèrè, olórí burúkú oní HIV, olè. Tèmi Platform, olè, ó ti kówó jẹ, olórí burúkú, ó ti ṣe 419 fáwọn èèyàn, olórí burúkú, wá ń ta góòdì. Iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀ kó tó wọnú justice fún Wùmí? Òfò ló máa ṣe. Kọ̀rọ̀ ayé ti dímọ̀ yín, kọ̀rọ̀ ọ̀run ti dímọ̀ yín. Tèmi Platform, ẹ̀sìn lẹ máa ṣe, ẹ̀yin lẹ máa padà ṣe ẹlẹ́yà lórí justice for Mohbad.
Ìyá Ìbàdàn ò dẹ̀ ní sùúrù náà. Ah, jẹ́ ọ̀ mute.
Please o, like and share o, ẹ share, ẹ share, ẹ share, ẹ jọ̀ọ́, kó lọ fà o. Kẹ̀dẹ̀ bá a tap torí Ọlọ́run.
Lábàdàn wá ìtàn ṣe ń ké. Gbogbo nǹkan tí Naira Marley kọ síta yẹn ló ń jẹ́ kó máa sunkún. Wọ́n ń ké gan báyìí tí wọ́n ń drag Wunmi gan lórí, wọ́n ń drag ẹ̀ gan, àwọn èèyàn ń drag ẹ̀, àwọn tí Naira wọ́n ń drag ẹ̀ gan báyìí. Ẹ̀mí ẹ̀ á fẹ́ bọ́.
I don't drag.
Ẹ̀mí ẹ̀. Wunmi, Naira ti kọ write up kan síta. Ta ló ní kó gbé síta? Ó ti sọ̀rọ̀ sí Wùmí. Ó ní tí òótọ́ yẹn bá máa jáde, ṣó ó pé ẹ̀mí ẹ̀ lè gbé, nítorí òun dákẹ́ fáwọn ìjọba láti ṣiṣẹ́ ni. Òun ti dákẹ́, òun ti ìjọba ti ṣiṣẹ́ báyìí, wọ́n ti òun ò sí bẹ́ẹ̀, but now òun fẹ́ dá ẹ lóhùn. Tí òótọ́ bá máa jáde, bí ẹ̀mí á lè gbé.
Tiwantiwa Adémọ́lá Táíwò yá wa pa.
Ṣe kí ló wá ṣe bóyá ṣe bóyá rí ló ṣe.
Ọmọ olóògùn àbàjá lọ́rùn. Ọlá pé bọ̀dà Láti ò ṣe ṣó lánàá ni wọn ò ṣe rí write up Naira Marley.
Ah, ó máa bá mi.
Ó ti lọ
You maltreated your husband.
Ó sọ pé òun mọ Mali Arena.
No, I gave you one, ma. Kò sí block níbẹ̀. Ó yẹ ẹmu, ẹmu, ẹmu. Ara ní kẹ́yìn, mọ́mì, ẹmu mo yọ̀ǹda. Ẹ gbà ná, ẹ tẹ̀ kọ́kọ́ máa zip ẹ̀ ná. Èmi tí mo bottle water kan. Ẹ mu sí, ẹ mu sí. Tẹ bá ti mú délẹ̀. Àní kẹ́ ẹ mu sí, tẹ bá ti mú délẹ̀ máa gbé.
It is well. Ta ló pa Mohbad?
Àti kọ́, àti kọ́.
Pọ̀ náà.
Mo kí gbogbo ilé o, ìyá Ìbàdàn, olórí ẹbí tiwantiwa, olórí ẹbí àwa nìkan, olórí àwọn olórí ẹbí France, ìdùnnú àwọn France, ẹ̀ jáyà fáwọn Ọ̀tá ẹ̀. Ẹ káàsán.
Finger. Who called the nurse?
Ẹ kú iṣẹ́.
Wunmi called the nurse.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá wa gbúròó lílé? Olílé.
Ashana called the nurse.
Ẹ̀bọ̀rọ̀ ti kàn sí.
Okay. Ìyá Ìbàdàn, wọ́n ṣe show lánàá. Wọ́n pẹ́ níbí lánàá. Wọ́n fẹ́ tó 9 o'clock.
Ẹ wà
Ẹ má jẹ́ káwọn ti wí lọ. Eléyìí wọ́n sì ṣe warming up ni.
Wọ́n bó bá pa kálòlò àpò bàbá. Bá àpò bàbá náà ṣe bá dẹ̀ fọ́ ní ìsìn orí ẹ̀ lọ́ fẹ́ gbélé báyìí. Spending àti nurse. Sọ̀rọ̀ ńgbà táyé yọ.
Gbélé orí Prime Boy, wọ́n fẹ́ gbélé orí Naira Marley, wọ́n máa
àkókò tiẹ̀. Tó bá lákòókò láti nǹkan tó bá Corona ti bẹ̀rẹ̀ lọ́la.
wọ́n máa kó.
Yes, I'll go.
Àwọn ò ní kò lára ni because ọ̀rọ̀ wa jẹ́.
Àánú Spending ò ṣe mí o, inú mi dùn pé Spending wọn àti nurse ẹ lọ rojọ́, inú mi dùn.
Ẹ̀yọ̀kan ìbáyìí méjì. Ẹ ó wọ̀ pé obìnrin sáà lẹ́yìn mẹ́ta. Ìṣá sọ fún ẹ.
Tí ẹ ṣe yín kọ́ fíìmù tì lọ́dọ̀ wọn lọ́tọ̀ bá tí lọ́rọ̀ kankan tó wọ́n sọ.
Ọkàn tiẹ̀ ló má tà.
Àrí kókó ọkàn pariwo wọ́n sì mú
Ẹ jẹ́ bá wa mú tì lọ́dọ̀ yín náà o, ẹ̀yin ará protest. Ẹ ṣe àdúpẹ́.
Okay, ẹ ra mà.
Èmi kò mọ TikTok ní ìlú wọn.
I never thought silence would be so loud.
Èmi mọ TikTok ní ìlú wọn.
I never
Màmá tí mò ń gbọ́ yín.
I call my
Ah, níbo ni màá ti tún wà?
Hello.
I call.
Bọ́lá òde. Bọ́lá lọ tí ń bọ̀ Bọ́lá dé. Bọ́lá òde. Bó mama ti dé.
Kí ni Andrew ni?
Mi lè sọ pé báyìí lọ́wọ́. Kó má dẹ̀ pé mọ́tò wọn nìyẹn. Mò ń fi èmi sọ ni o pé bóyá àwọn nìyẹn.
Bọ́dà Láti. Bọ́dà Láti. Ẹ ṣe yín kọ́ sì mú tì lọ́dọ̀ wọn náà. Ẹ máa play orin Ta ló pa Mohbad fún wa lọ́wọ́. Mi ì mọ̀ pé ẹ ṣe show lánàá. Mo wò yín ní around 2 o'clock, mi ì rí yín ni.
Ibi la wà náà.
Ẹ̀ẹ́ ọ̀dọ̀ Westo mo dúró sí lánàá.
Ibi la wà lánàá, pẹ́ gan lánàá náà.
Ẹ kú ètò, ẹ̀gbọ́n mi. Ọlọ́run á kó fún wa ṣe.
Ah, ń sùn sí i.
Onílé ti wà ń bẹ̀, mo rónílé
Ilé ti wà ń bẹ́ẹ̀, ẹ̀gbọ́n.
Yomi ti wọlé, ó ti dàárín wọn.
Onílé wà bẹ̀ ẹ̀.
Nigeria, our country.